Ibi tán ní kí gbégbé má gbé ní gbégbégbé, ibi tán ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ ní tẹ̀tẹ̀ ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá tẹ̀. Ẹ̀yin ọlọ̀tẹ̀, báwo ni? Ṣé ara yín ti ń balẹ̀ báyìí sìn? Ṣé ti rí wípé ṣeréṣeré kọ́ lọ̀rọ̀ tó wà lẹ̀? Ṣé ti rí wípé Ọlọ́run ti gbé ògo fún Sunday ọmọ Adéyẹmọ? Ṣé ti rí wípé ní tí Ọlọ́run bá wà lẹ́yìn ẹ̀, kò sí ẹni tó lè sọ wípé ó kubi tó fẹ́ gbà? Gbogbo ìpàdé tẹ ṣe ní kọ̀kọ̀, gbogbo ète yín, gbogbo kìtàkìtà yín, eré tẹ sá, gbogbo ẹ̀ já sásán lórí Sunday ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ rìn, ó yan falala falala lójú ẹlẹ́gàn, lójú ẹ̀yin ọ̀bàyéjẹ́. Ọmọ Adéyẹmọ rìn nítorí pé kí ni? Ọmọ bàbá ló ń ṣe. Ó rìn, ó yan fanda, bàbá ẹ̀ ló nílẹ̀. Ẹ gbọ́, bàbá ẹ̀ ló nílẹ̀. Ẹ̀yin ọmọ àlè ní kẹwàá mi gbà igbó èyí ti yẹ ọmọ Adéyẹmọ náà. Alpha, ṣe ti lọ check high blood pressure àwọn ará òkè ọ̀hún? Ìbéèrè ni o. Ṣe ti lọ bá mi check high blood pressure wọn? Kó má jẹ́ wípé ẹ̀jẹ̀ orí ti wọ́ wá sẹ́sẹ̀ o, tẹ̀sẹ̀ tí wá ṣe kí ni, ó ti rọ́ wá sórí, because ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti kọjá bẹ́ẹ̀ o. Ah, ó ti kọjá bẹ́ẹ̀. Tètè bá wọn wá oògùn high blood pressure o, kó má jẹ́ pé high blood pressure ló máa pa wọ́n o. Kó má jẹ́ pé gẹ̀gẹ́ ọrùn wọn máa padà di double o, nítorí pé kí ni? Wọ́n sáré títí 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 títí, wọ́n sá kàbàkàbà, wọ́n gbé àwọn ìgbésẹ̀ ìkọ̀kọ̀ lọ sọ́dọ̀ wọn ládéládé kọ̀ọ̀kan wípé wọn ò gbọ́dọ̀ rí ọmọ Adéyẹmọ níbẹ̀. Ta lẹ́yìn? Ta lẹ́yìn tẹ́ni wọn ò gbọ́dọ̀ gbàlejò Májàsọ́lá? Ta ni yín tẹ̀ ń dìtẹ̀ Májàsọ́lá? Ta ni yín tẹ̀ ń bínú Májàsọ́lá? Ta ni yín tẹ̀ ń bínú ẹ̀? Abẹ́rẹ́ ọmọ Adéyẹmọ ti lọ kọ́nà òkun tó dí. Ẹ lọ yẹ àwọn ará òkè lọ́hùn wò, kẹ́ má ní lè di kí ò sọ o. Kò sì sí ohun tó burú bẹ́ẹ̀ náà ńgbà tá a bá padà kọrin "A ò fẹ́ kó o lọ, àwa ò mọ̀ pé a ó kọrin ìdágbére níwòyí ọ̀la, a ò fẹ́ kó o lọ", because tẹ́ ẹ bá tètè lọ check on them, ó máa padà yíwọ́, ẹ máa padà kọrin ìgbẹ̀yìn fún wọn o, nítorí pé kí ni? Ẹ̀jẹ̀ wọn ti gbóná, omi ara wọn ti ń ṣiṣẹ́ kíṣẹ́, kò sí dùnú, kò sí ayọ̀ fún wọn mọ́. Ẹ lọ check on them o, kẹ má ní lè di kí ò pariwo o. Nísìn, ẹ wo ibi tó ní pé kọ́mọ Adéyẹmọ máa lọ. Ẹ wo bó ṣe yẹ Sunday ọmọ Adéyẹmọ. Ẹ wo bí gbogbo àwọn ládéládé, àwọn bàbá yóò tẹ̀ wá lè wéètì láti gbàlejò Sunday Igboho báyìí. Ó kọjá bẹ́ẹ̀. Ṣé làwọn bàbá dẹ̀ ń fi lẹ́tà ránṣẹ́ left, right, lọ́dẹ̀ ń pariwo Ìgbòho lọ́tún, Ìgbòho lọ́sì. Kódà àwọn kan tiẹ̀ tún bínú pé kí ló dé tí kò tí wá sọ́dọ̀ àwọn. Àwọn kan ní sàwọn ṣẹ́ Ìgbòho ni, ẹ bá wọn bẹ Sunday Ìgbòho. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn bàbá wa lálùbáríkà kan sọ wípé ẹ bá wa bẹ Sunday Ìgbòho, ṣé àwọn ṣẹ́ ẹ ni? Ó dá táwọn bá ṣẹ̀, àwọn fi àpèrè bẹ́ẹ̀ kó wá o, kó wá yọjú sáwọn náà. Àwọn náà fẹ́ gba àlejò akọni ajagunlà of Yorùbá land. Wọ́n làwọn fẹ́ gbàlejò akọni akíkanjú ọkùnrin ogun, arógun má sárógun má ṣojo, ọ̀kan ṣoṣo gbòógì tó ń mi gbogbo Nàìjíríà títí títí. Ọlọ́run kú iṣẹ́, Ọlọ́run Elédùmarè kú iṣẹ́. Ọ̀kan ṣoṣo tó ń mi gbogbo Nàìjíríà títí títí. Àwọn ládéládé, níjòyè níjòyè, wọn ò jẹ́ ká sinmi o. Ẹ jọ̀ọ́ o, Lady K, Ìgbòho, àwọn fẹ́ rí Ìgbòho. Ẹ̀yin èèyàn, tó bá ṣeé ṣe ni kí àwọn bàbá wa márùn-ún mẹ́wàá kọ́ máa gbàlejò ọmọ Adéyẹmọ lọ́jọ́ kan ṣoṣo, àwọn bàbá wa ready, nítorí pé kí ni? Iyì àwọn bàbá wa ṣiṣí. Àwọn bàbá wa ti mọ ọ̀tún yàtọ̀ sósì, wọ́n ti mọ ohun tá à ń jà fún, wọ́n ti mọ̀ pé ọ̀nà tó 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 yẹ òun la tọ̀ àṣìrìn. Wọ́n ti mọ̀ wípé àṣì ọ̀nà tọ̀, wọ́n ti mọ̀ pé bó ti yẹ kó rí bẹ́ẹ̀ la ṣe ṣe é. Ibo wá lẹ́yìn ọ̀bàyéjẹ́ ọlọ́tẹ̀ fẹ́ fojú sí? Báwo lẹ ṣe fẹ́ ṣe ra yín ní ìkóríta tàwa yìí? Báwo lẹ ṣe fẹ́ ṣe ra yín?
Èwo nínú yín ló yẹ tó bó ṣe yẹ ọmọ Adéyẹmọ? Àbẹ́ẹ̀rí ni ìdùnnú lọ́tún, ìdùnnú lọ́sì, Ìgbòho lọ́tún, Ìgbòho lọ́sì, ó wá di yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́. Inú àwọn lọ́ba lọ́ba wá ń dùn. Ẹ̀rí kábíyèsí ni, ẹ̀rí wọn bí wọ́n ṣe dúró tí wọ́n tún fọwọ́ kọ́ Ìgbòho lẹ́gbẹ̀ẹ́ báyìí pé ẹ́ níbo ọmọ mi àtàtà, bó ti yẹ kó rí nìyẹn. Ẹ gbọ́, bó ti yẹ kó rí ló ṣe rí. Ohun tó yẹ káwọn bàbá wa ṣe ni wọ́n ṣe. Nígbà tẹ́ wo sùsù tẹ́ ní Sunday ọ̀rẹ́ ìjọba ni ló ṣe ń lọ fòkìfòkì. Ṣé ọ̀tá àwọn bàbá wa lẹ́yìn jẹ́? Mi ò dárúkọ o, I come in peace o. Ṣé ọ̀tá àwọn bàbá wa ṣóun lẹ́yìn jẹ́ ni tẹ́ fi lè lọ sọ́dọ̀ àwọn bàbá wa? Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀, ìgbéraga, ìgbéra ṣánlẹ̀. Wọ́n tẹ́ wọn ọdún bẹ́ẹ̀, àwọn wá wọn, wọn ò rí wọn, wọ́n wá di pàǹtí ẹ̀wà. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká sáré ṣe kíni, ká sáré wo bó ṣe lọ, ká sáré wo ìdùnnú àti ayọ̀ tó ń dé bá wa ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbàlẹ̀ máa sọ wípé lẹ́yìn ìbànújẹ́ ayọ̀ ló kù, lẹ́yìn gbogbo ìlà yìí ló rògbòdìyàn àti 2021, ayọ̀ àti ìdùnnú ló kù, ìfọkànbalẹ̀ ló kù. Bẹ́ẹ̀ bá wá ṣe ń wo, ẹ má gbàgbé láti bá mi share, ẹ bá mi like, kẹ́dẹ̀ bá mi comment. Ojú òní tiwa mi ní wá wa tì.
Koiki Media bring you the work closer to your doorstep. Koiki Media bring you the work closer to your doorstep. Báwo?
Koiki Media bring the work closer
To your doorstep.
Àwa nílùú Òṣogbo.
Ìlú Òṣogbo la wà báyìí nípínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, ẹkùn bòròrò, ẹkùn ọkọ̀ Mìtíálà. Koiki Media bring you the work closer to your doorstep. Ìlú Òṣogbo la wà báyìí nípínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bàbá wa Sunday ọmọ Adéyẹmọ. Ah. Ìyá mi, mo kí yín púpọ̀, ẹ káàsán. Ah, bó lẹ ṣe inú yín ṣe dùn tó ń gbà tí ẹ rí bàbá wa Sunday ọmọ Adéyẹmọ?
Dáadáa nísàlẹ̀ kù. Ìgbòho ṣàwọ́rọ́ bàbá dámì.
Ah, ìyá mi, kí lẹ fẹ́ kí bàbá wa olóyè Sunday ṣe fún yín?
Ìgbòho bá ti dé tòun ayé ti mọ̀. Ẹ bá ń sọ fún bàbá. Ìgbòho sọ fún rẹ̀. Bàbá yẹn ò ní kú.
Àmín.
Bàbá ẹ̀ kò ní bọ́ sọ́wọ́.
Àṣẹ.
A máa rí sí àjèrè ọmọ ẹ̀.
Àṣẹ wa.
Èmi náà jèrè tèmi.
Àṣẹ.
A máa rí sẹ́wọ́n mọ jù ṣe.
Àṣẹ wa.
Ọmọ ẹ̀yìn rẹ̀ ò ní jábọ̀.
Àṣẹ wa.
Bàbá yẹn bàbá mi.
Ah, ìyá mi, mo kí yín bẹ́ẹ̀. Koiki Media bring you the work closer to your doorstep.
Ìgbòho ṣàwọ́rọ́ àtàlàáfíà fún ọ.
Ìlú Òṣogbo la wà báyìí nípínlẹ̀ Ọ̀ṣun, níbi tí bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà tó wá fi ìwé ẹkùn lọ́lẹ̀. Nínú àwọn ọ̀yà wa ń dùn, nínú àwọn omidan ìlú ń dùn.
Ọmọ ọ̀gá ni o, ọmọ màá ṣe o. Ìgbòho ṣe pọ̀ tó ní. Ìgbòho ṣàwọ́rọ́ bàbá dámì. Fún ọ bàbá. Kò lè fún wa ní nǹkan ni.
Ó ń bọ̀ wá.
Àwọn sábà báyìí.
Ìlú Òṣogbo.
Òṣogbo la wà báyìí níbi tí gbogbo ọ̀tọ̀kùlú àwọn èèyàn lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, lárúgbó àti lómidan, tínú wọn sì ń dùn nígbà tí wọ́n rí bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ nílùú Ìgbòho ní Ògbómọ̀ṣọ́ tó ṣe ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú àwọn ìyá wa.
Nínú wájú o, wọ́n láṣeyọrí o.
Àmì àṣẹ. Òṣogbo.
Ìjọba ni wọ́n fẹ́ kọ́ máa gbé àwọn ọ̀rẹ́ kákàǹfò fún. Orí pé iṣẹ́ tó ṣe ọkọjá bẹ́ẹ̀. Ọkọjá bẹ́ẹ̀. Ìjọba bẹ́ẹ̀.
Ìlú Òṣogbo la wà báyìí nípínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ ní ààfin bàbá wa kábíyèsí. Koiki Media bringing the world to your doorstep. Ìlú Òṣogbo náà la wà báyìí pẹ̀lú bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ. Ẹ rí i pé inú àwọn ìyá wa lọ́kùnrin àti lóbìnrin, inú wọn dùn pẹ̀lú bàbá wa Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwọn ìyá lọ́jà, àwọn ìyá alájé, gbogbo wọn nínú wọn ń dùn pẹ̀lú pé bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà wọ́n wọ ìpínlẹ̀ Ọ̀ṣun láàfin bàbá wa Òṣogbo ti ìlú Àró. Bẹ́ẹ̀ ni ààfin náà lẹ́ ń wò yìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò ilẹ̀ kóòtù òjíire. Koiki Media bringing the work to your doorstep. Bàbá wa Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, wọ́n balẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí tí ń ṣe ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí. Koiki Media bringing the work to your doorstep.
Line up, line up.
Line up,
Line up, line up. Ṣé ìgbọ́rọ̀ mi?
Ẹ dúró bẹ́ẹ̀ yẹn sẹ́. Ẹ dúró síwájú bí ìyá ẹ̀fọ̀nà alá yóò sí inú mọ́tò. Ẹ wo bí alá yóò sí inú mọ́tò. Wọ́n wà pẹ̀lú bàbá nílé.
Ọ̀ya ẹ̀ kó lójú ọ̀nà.
Koiki Media bring the work to your doorstep.
A wà ní ọ̀dọ̀ kábíyèsí.
Ọlọ́run.
Àmọ́ ò lè jáde. Lè jáde.
Ọ̀nà bíi méjì ló gba palace.
Ẹ yí ọ̀nà pé níbi ọjà ẹ̀ lọ́gbà. So ẹ wá bára ẹ̀ bára lórí rẹ̀.
Àwọn lè ní kára padà pé gbogbo àbá ti wọlé pọ̀ wọ́n mẹ́rin.
Ẹ Martins, Mr. Martins, bàbá wọn ti wọlé o.
Koiki Media bringing the work closer to your doorstep. Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Ṣà, wọ́n wà pẹ̀lú bàbá wa kábíyèsí nínú ilé tó ń sọ̀rọ̀ ìdákọ̀ńkọ́, èyí tí gbogbo wa mọ̀ tó jẹ́ pé bó ṣe máa ń rí náà nìyẹn, bó sì ṣe yẹ kó rí náà nìyẹn. Bàbá àtọmọ wọ́n jọ sọ̀rọ̀. Lẹ́yìn náà bàbá wa wọ́n á jáde sí gbogbo àwa ọ̀tọ̀kùlú ènìyàn tí gbogbo wa tí a sì máa rí bàbá wa pẹ̀lú bàbá wa kábíyèsí ní ọlọ́kan-ò-jọ̀kan nígbà tí wọ́n bá ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ nípa ètò ààbò ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí a wà níbẹ̀ yìí. Ẹ ṣé bí ẹ ṣe ń darapọ̀ mọ́ ètò yìí. Ẹ bá wa gbọ́wọ́lé share button kí wọ́n bá wa pín ètò yìí. Koiki Media bringing the work closer to your doorstep. Fún àǹfààní gbogbo àwa tí à ń darapọ̀ mọ́ ètò, bàbá wa tí a mọ̀ sí Awọ́rò, àwọn ni wọ́n jẹ́ kọ̀mándà èrò ẹkùn ní Ìpínlẹ̀ Ọ̀ṣun níbí. Àlè kúrò bẹ́ẹ̀, àlè kúrò bẹ́ẹ̀ náà. Ẹ̀rín bẹ́ẹ̀. Koiki Media bringing the world closer to your doorstep. Koiki Media bringing the world closer to your doorstep. Ààfin bàbá wa kábíyèsí náà la wà nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún àǹfààní tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìpínlẹ̀ Ọ̀ṣun náà la wà báyìí. Ẹ bá wa gbé fọwọ́ lé share button láti mọ share program yìí, ẹ bá wa share rẹ̀. Òní ni ọjọ́ kẹrin oṣù kẹjọ ọdún 2026 tá a wà nínú rẹ̀, tí bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n balẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti wá launch Ìrù Ẹkùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì fa ọwọ́ bàbá wa tí wọ́n jẹ́ Àwọ̀rò, àwọn ni wọ́n jẹ́ commander gbogbo Ìrù Ẹkùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá. Fún àǹfààní àwa tí a ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò yìí, ìpínlẹ̀ Ọ̀ṣun náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ, ọmọ Aládìkún, ọmọ aládé làdéládé, adé Aládìkún àgbàfálà. Bàbá náà ni ẹ̀ ń wò yìí. Iléeṣẹ́ Koiki Media bringing the world closer to your doorstep. Ó ń kí gbogbo olólùfẹ́ wa tí ẹ darapọ̀ mọ́ ètò yìí lọ́jọ́ tòní. Bákan náà, mo fi àkókò yìí sọ fún gbogbo àwa tí a jẹ́ ọmọ ìpínlẹ̀.
Ọ̀ṣun jákèjádò àgbáláyé wípé bàbá wa tí a mọ̀ sí Àwọ́rò, àwọn ni kọ̀mándà gbogbo ìlú ẹkùn pátápátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí bàbá wa olóyè Sunday Adéyẹmọ ń bọ̀ wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn ò dá wá ní àwọn nìkan, àwọn wá pẹ̀lú alátìlẹ́yìn wọn, onígbọ̀wọ́ wọn, agbẹnusọ wọn tí a mọ̀ sí Koiki Media. Gẹ́gẹ́ bí mo ti ń sọ fún wa lọ, ọ̀gá wa Ọláyọmí Kóìkì, àwọn náà wà pẹ̀lú bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àwọn náà ni òun wò ní ojú amóhùnmáwòrán yìí pẹ̀lú ìyá wa tí a mọ̀ sí ìyá òrìṣà, tí gbogbo wa mọ̀ sí ìyá Jagun. Ìyá náà ni òun wò ní ojú amóhùnmáwòrán yìí pẹ̀lú gbogbo àwọn ẹ̀mẹ̀wà bàbá wa Sunday Ìgbòho. Wọ́n jẹ́ ìlera. Koiki Media bringing the world closer to your doorstep. Bàbá wọ́n ń kí ọmọ, ọmọ náà ń kí bàbá. Òun ni tí ẹ̀ ń wò yìí tí bàbá wa olóyè Sunday tó ń dì mọ́ àwọn bàbá wọn.
Wò tí wọ́n kúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bàbá olóyè, wọ́n ṣe àdúrà fún bàbá náà lẹ́nu tí wọ́n ṣe yìí. Kọ̀mọ́ndà ìlú Ẹkùn ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà lẹ́ ń wò yìí. Bàbá wa Àwọ́rò ni wọ́n jẹ́ kọ̀mọ́ndà gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ìwé Ẹkùn Security Network, tí wọ́n ṣe tí wọ́n yan bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ, tí wọ́n nawọ́ wọn sókè lónìí ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2026 táwọn níbẹ̀ yìí nílùú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn náà ni ẹ̀ ń wò yìí. Kọ̀mọ́ndà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ìwé Ẹkùn Security Network náà lẹ́ ń wò yìí, ẹni tí gbogbo wa mọ̀ sí Àwọ́rò. Lónìí tí í ṣe ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2026 náà ni bàbá wa olóyè Májàsọ́lá nawọ́ wọn sókè gẹ́gẹ́ bí kọ̀mọ́ndà Ìwé Ẹkùn Security Network ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Koiki Media bringing the world closer to your doorstep. Bàbá wa kábíyèsí náà ni wọ́n ti wọlé.
Ọba tó gbé ìjẹrí kò ní kó bẹ̀rẹ̀ ọlọ́ba tó ní tó ti gbé ìjẹrí gbogbo ọ̀tá lóríṣiríṣi lápọ̀ mọ́ oríjọ́ ìjọba bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀ náà yóò wà bẹ́ẹ̀ náà ni ọba everybody ní bàbá àtòsó àtàjẹ́ oríṣiríṣi nǹkan mo gbọ́. Mo ní bàbá mi làtàọjà tí ọba tó ní mímọ̀ pé bàbá mi bàbá tó jókòó yìí. Nígbà tí mò ń gbé ní Òṣogbo ń bẹ̀, Ọlọ́run ọba tó ní mímọ̀ pé kò sí tí mo lè fà tí bàbá ní tó ti tí bá yọdé lóru pé bàbá ó ti fi so ọkàn rẹ pa ọmọ mi ní kò sí tí ó ṣẹlẹ̀. Bí mo bá jẹ̀bi, màá jàre lọ́dọ̀ bàbá. Bí bá ti wọlé pé bàbá, ìjà tí mo jà yẹn mo jẹ̀bi, màá jàre. Ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn, ẹ̀ ní parẹ́ láéláé. Oríṣiríṣi ọ̀rọ̀ mo gbọ́. Mo ní màá dọ́dọ̀ bàbá mi, màá sọ fún wọn. Ọba everybody ní ẹ̀sọ́mọ olóṣèlú, ẹ̀sọ́mọ olóṣèlú. Àtàwọn kì í ṣe ọba olóṣèlú àti PDP o àti Accord ní o àti APC, ọba gbogbo wọn làtàwọn jẹjẹ. Gbogbo àwọn tó máa ń sọ pé ọba bàbá ò sílẹ̀gbẹ̀ẹ́ nìkankan. Bọ́ bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ bá bímọ 10, ìyẹn àwọn bàbá ní èèyàn fẹ́ràn kan jù kan lọ. Èyí tẹ̀ bá fẹ́ràn inú ìsàlẹ̀ dodo ní ọ̀wà kò ṣeé sọ síta. Ṣùgbọ́n wípé bàbá Àtàọ̀jà support, èmi mọ̀ lọ́kàn mi pé bàbá everybody ni bàbá Àtàọ̀jà jẹ́. Ẹnu mi sì gbà bẹ́ẹ̀ mi bá wọlé dé lọ́la, Àtàọ̀jà lọ́ba ẹ̀. Torí pé ayé ta wà yìí, òbírí ni. Tẹ́yà bá sọ wípé bàbá Tinubu ó ṣe president Nàìjíríà, ayé kọ̀sẹ́ tí ò ní jiyàn. Bàbá mi, kò sí ẹ̀dá tí ò ní jiyàn, ṣùgbọ́n gbàtọ́ lọ́run lásìkò tó fún ó débẹ̀, yóò sì lọ́dún 8 àgbàgbà tó lọ́jọ́ èdè, torí pé ọmọ ẹni ò ní sèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsì ní ọmọ ẹlòmíì. Bàbá mi, ẹ kún lẹ́mi gan, ẹ ní parẹ́ láéláé, ẹ ní jábọ́ láéláé. Àlùbáríkà fẹ́tẹ́ ní sí mi tí ọba tó ní mí dẹ̀ mọ̀ pé ní ẹnu ẹ̀ mo máa ń sọ pé Àtàọ̀jà bàbá mi ni. Wàláhì, mo fi Ọlọ́run, nígbà tí wọ́n gbéwèé dé lóru láti Bẹ̀nẹ̀, bàbá tó gbé ìwé yẹn wá, orílẹ̀ kẹta ni ọba náà. Ó gbé ìwé lọ́dọ̀ bàbá, ó ní bàbá Àtàọ̀jà yẹn ó ló nífẹ̀ẹ́ mi tán. Ó lóun dọ́dọ̀ bàbá láago 7 òru, ó ní bàbá mú bá rò pé gbé wá lọ sọ fún president Bẹ̀nẹ̀ pé ọmọ mi ni mo sáìn fún, lọ fi hàn Buhari pé èmi Àtàọ̀jà sáìn pé ọmọ mi ni gbowó wọn gbọdọ̀ Buhari láti Bẹ̀nẹ̀. Àwọn ọba kẹsà bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ẹni mo fi sọ, ọba kan bẹ́ẹ̀ nùlú mi tó sáájú ò lè sáìn, tọ́jú ọba tó súnmọ́ mi kò sáìn ìwé yẹn. Onílé kẹta kọ́ ló ń jẹ́ bí ọba yẹn ó gùn. Ó ní Àtàọ̀jà tọ́ bọ̀ wé yẹn, ọlẹ́rù gbà wọn. Ó laago 7 òru ló ń kẹ́ géètì bàbá. Ó ní bàbá ní talẹ́ ní wọ́n sọ pé orílẹ̀ kékeré fẹ́. Wọ́n sọ pé president Bẹ̀nẹ̀ ní àwọn nídìí ọba aládé tó jẹ́ ọba tó lóko ogún 20 tí ó sọ tí ọwọ́ sì lè fi wọn gbọdọ̀ pé Sunday Igboho fún Buhari. Ó ní àwọn ọba, gbogbo ọba Ògùn, àwọn ọba Aláké wọn sáìn, Àwùjalẹ̀ sáìn. Ó lóun pé àwọn tó nídìí àwọn ọba ní sáìdì wa ń bí. Ó lóun kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá Àtàọ̀jà ni. Ó lóun believe. Ó ní mo ṣe kẹlẹ̀kùn bàbá yẹn tó ní olóòtú bàbá gba bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀ rò fún mi wá. Bàbá tó kọ fún nèmú ẹ̀ síbẹ̀ pé èmi Àtàọ̀jà ẹ̀ record mi, mo sáìn wípé ọmọ mi ní Ìgbòho, ẹ lọ fi hàn Buhari, wọn gbọdọ̀ Buhari.
Ẹ ṣe kábíyèsí.
Èmi yóò kún gẹ̀ ní parí láíláí. Mo fi bàbá wa Àtàọ̀jà, mo fi kí gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo dẹ̀ fi ń dá gbogbo àwọn tí sọ̀rọ̀ wọ́n pè mí pé bàbá ń ṣáìdì ẹnìkan, bàbá ò ṣe tàwọn onírọ́ ni. Èmi mọ̀ lọ́dọ̀ Ọlọ́run mi pé ọba tó jókòó yìí, ọba Tinubu ni, bàbá Tinubu làtàọ̀jà. Kò sì ní fẹ́ kí Tinubu ó ṣubú. Gbogbo àdúrà rẹ̀, Tinubu ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì.
Ọba tó ní mímọ̀ bẹ́ẹ̀. Torí pé aládùúrà ni bàbá, àfa ńlá ni bàbá. Gbogbo ìgbà tí n bá dé lóru pé bàbá mo ti fà ó yíwọ́, bàbá òyìnbó kan rẹ balẹ̀ sátẹ̀wọ́ ẹ̀ ṣe ṣàdúrà fún yóò sì ní bẹ́ẹ̀. Àdúrà tí gbogbo ayé ń ṣe fún yín àtúnṣe àtàjẹ́ yọ̀mọ̀ gbà lórí yìí. Ẹ ní ṣìṣe láéláé. Ẹnu mi ọgbà àdúrà bàbá ọmọ sí bàbá rẹ̀, ọmọ tó bá fẹ́ pẹ́ láyé á ní bàbá mi Ọlọ́run jẹ́ rí yín pẹ́, bàbá Ọlọ́run jẹ́ rí yín pẹ́. Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣàdúrà fún torí pé owó ọba owó ni, ọba ọlá ni, ọba yìí ni, ọba ohun gbogbo tí ń bẹ lọ́wọ́. Ohun tó wá kù fún àwa ọmọ ọlá, ọmọ ọlá làwa. Àwa ọmọ sọ pé bàbá wa Ọlọ́run jẹ́ á rí yín pẹ́ torí pé àwọn náà fẹ́ pẹ́. Mo dúpẹ́ kábíyèsí.
Bíbélì ní wọ́n Jésù lọ báwọn ọ̀rọ̀ sí yín olùtùnú mi òní Sunday.
Kábíyèsí o.
Ẹni tẹ́gbẹ̀ẹ́ ó sọ ju ìlú máa ń sọ olùtùnú tọ́lọ́run rán sí mi òní Sunday Ìgbòho. Bó ti sọ yẹn bẹ́ẹ̀ náà lòkìkí kàn káàkiri. Ọba Sẹ̀lẹ́ ni, ọba Kérúbù ni, ọba Ìgbódásì ni, kàsì lọ́lọ́run.
Ẹsẹ̀ kábíyèsí.
Bí Sunday ti sọ lèmi náà sọ, ibi sọ pé olóṣèlú kan ọba gbogbo.
Kábíyèsí o.
Pé èmi wá ń ṣe ọba Tinubu o.
Kábíyèsí o.
Sọ̀rọ̀ ó sì ọba tí Sunday ti kó lórí ọ̀rọ̀ yọ wá tó gbé dé àgbọ̀dọ̀ jẹ́ kó jábọ́. Kò sì ní jábọ́. Ó jábọ́ tì. Lọ́ bá fọwọ́ kan àdán yóò fi rọ ìgbà. Wọ́n bá ka èèyàn méjì tí ó wà lẹ́yìn Sunday Igboho yìí àtọ́jà gbogbo. Asọ́pọ̀ pàtó sọ gbangba nìyẹn. Nígbà táwọn ọmọ rẹ̀ wá tó ni mo ní wọ́n mọ̀ pé bí ẹ bá ń lọ lèmi jímọ̀ lọ.
Kábíyèsí o.
Yóò Òṣogbo òsì ní padà lẹ́yìn mi.
Kábíyèsí o.
Àwọn abala tí wọ́n bá ń gbé bákan ẹ̀ lè gbọ́rọ̀ ọjà lóṣogbo. Àwọn ọlọ́mọ ọba àwọn ni wọ́n ń jagídí. Ẹnìkan ní sí ìjọba lásìkò kan.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ọba kó ṣe sùúrù ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá wo eléjìgbò ní tí wọ́n ti pàdọ́rùn ọdún lè ṣe 90 years. Yọ̀lọ̀ yọ̀lọ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ ló lọ nílọ níbọ̀ níbọ̀ bàbá tó ń fà ìsìn.
Kábíyèsí o.
Ẹni pé bó ti yẹ kí Sunday òwú ló wí. Wá ẹyẹlé ìrẹ́ ní gbé yìí fún torí inú ilé tí ń gbé
Kábíyèsí. Kábíyèsí.
wọ́n kò sí méjì rẹ̀ nú ẹyẹ.
Kábíyèsí o.
Nínú gbogbo ẹyẹ òun nìkan lẹyẹ tí wọ́n bí méjì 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 méjì.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ bá ti wá rí ẹyẹ míì tó rí bí ẹyẹ lé irú Sunday Igboho ìjọba ọjọ́.
Kábíyèsí o.
Kéèyàn nífẹ̀ẹ́ ìlú ilé orílẹ̀-èdè ẹ̀ kì í ṣe ìlú. Kéèyàn nífẹ̀ẹ́ orílẹ̀-èdè rẹ̀ ó wá mú ẹ̀mí tiẹ̀ ó ní mo filẹ̀ kó bá sì ní jásí ajásí. Ẹnìkan wá dúró nínú orílẹ̀-èdè yẹn náà àwa lóhùn ò ní fàdúrà lọ́wọ́ lẹ́yìn gan kò yẹ láti mọ ẹgbẹ́ orílẹ̀-èdè yẹn. Ó ti kó oríire tó dé bá mi. Nígbà pé mo sọ́njọ́ òní náà.
Ẹni mọ̀ ń bọ̀ fún bọ́.
Ọdún bọ̀ nígbà tí wàá ṣe yìí o. Òṣogbo àṣẹ méjì Tinubu ní lánàá náà fún mi lónìí.
Mọ̀ dáadáa bàbá ẹ ṣe kábíyèsí.
Ẹ̀yin ọmọ mi.
Kábíyèsí.
Ilẹ̀ gbọ́ yẹn jọ òun olóṣèlú kankan sí o.
Kábíyèsí o.
Ṣùgbọ́n bàbá Yorùbá lónìí tọ́lọ́ ní àwọn oní Tinubu o.
Bẹ́ẹ̀ kábíyèsí o.
Mo sọ bí dọ́kítà àná àwọn Haúsá ló wá jọba mo ní kí wọn Sunday ọlọ́jà káwa Yorùbá dá dúró ní ìkó lórí.
Dúró èmi náà wá máa jẹ́ ọba federal capital.
Kábíyèsí o!
Ọba federal capital.
Kábíyèsí o!
Ṣé kò ṣeé ṣe?
Ó ṣeé ṣe. Ó ṣeé ṣe. Ó ṣeé ṣe, bàbá. Ó ti rí bẹ́ẹ̀. Àjẹ́sì ti kò.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa. Báwo lẹ ṣe rí sí? Ó mu àbí òmu? Ó yẹ ọmọ Adéyẹmọ àbí kò yẹ ọmọ Adéyẹmọ? Inú àwọn ládéládé dùn àbí inú wọn ò dùn? Ó dá mi lójú pé bínú àwọn bàbá wa ṣe ń dùn, bẹ́ẹ̀ nínú àwọn alálẹ̀gùn á máa dùn. Àwọn alálẹ̀gùn á máa jó, wọn á máa yọ̀ ní, nítorí pé kí ni? Gbogbo àwọn bàbá wa gba akíkanjú ọkùnrin ogun, wọn gbà á láàyè ní ilẹ̀ Yorùbá. Nítorí àwọn bàbá wa ṣe kí ni? Wọ́n ṣílẹ̀kùn ayọ̀, wọ́n la ọ̀nà ayọ̀, wọ́n la ọ̀nà ayọ̀, wọ́n ṣílẹ̀kùn ìdùnnú. Inú gbogbo everybody dùn. Báwo wá nínú alálẹ̀gùn ò ṣe ní dùn? Ẹ mọ̀ wípé tí ìran Yorùbá kan bá wà nínú ìbànújẹ́, inú àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ò lè dùn. Bákan náà sì nínú adániwáyégun ò lè dùn, nítorí kò fẹ́ wá fún ìbànújẹ́. Rògbòdìyàn Nàìjíríà ló sọ wá síbi tá a dé. Ẹ̀yin màmá, ẹ má jẹ́ kí n rojọ́ ju ẹ wá làwọn tí mò ń ta ọ̀sẹ̀ tuntun lélẹ́yìí. Mo sọ fún yín, ẹ̀yin tẹ́ fẹ́ funfun pẹ̀lú whitening soap wa, mo lọ́ṣẹ̀ yóò dilẹ̀ o, ọṣẹ yóò dilẹ̀ o, ọṣẹ yóò dilẹ̀ o. Eléyìí ò ṣe kẹ́míkà tó máa jẹ́ skin yín. Òun lèmi fún ara mi ń lò. Ṣẹ́tírẹ́nu lẹ̀ ṣẹ́tírẹ́nu ọkọ báyìí sìn. Tẹ́ bá gbọ́ pé pew ó ti lọ, but very soon a máa tún nìmi. Gbogbo ohun tó kù bí kò ju ike 3 lọ, kò ju ike 3 lọ tó ṣẹ́kù. Gbogbo ohun tó kù kò ju, kí ni mo pè é, kò ju ike 3 lọ. Ṣẹ́tìrì ńlá tẹ̀wá lélẹ̀, big size òun ni òun tún dà, òun tún rè. Ọṣẹ tí mo máa ń fi kéékèèké ẹ̀wọ̀n yìí tí máa ṣe báyẹn pé ẹwà àṣírí ẹwà mi ni. Big size wa lélẹ̀, big size àti medium size la ní ìsìn, kò sí small size mọ́, and kò jẹ́ owó 3 lọ. Bákan náà, ẹwọ́ eléyìí náà báyìí sìn, òun náà ti fẹ́ tán. Àwọn tó mẹnu ẹ̀ ṣe fẹ́ gbọ́, àwọn ẹlòmíì order méjì méjì, àwọn ẹlòmíì order méjì méjì, mẹ́ta mẹ́ta, pé Lady K, mi ò fẹ́ kó tán, mi ò fẹ́ kó tán. Ṣe rí whitening soap wa yẹn, àwọn kan rà, wọn ò tí ì lò ju a week, not up to 2 weeks, wọ́n tún ti pè mí pé Lady K, bá mi send mi, mi ìfẹ́ kọ́ṣẹ́ yẹn tán, kí n má ní extra lẹ̀. Wọ́n sọ fún yín pé tó bá jẹ́ wípé ẹ má fi skin tèmi judge, èmi máa ń yí sókè, remote control ni èmi ní lọ́wọ́ tí mo fi ń remote skin ti tèmi. Tó bá wù mí, mo lè yí kó tún funfun gbòòsà, tó bá wù mí, màá tún yí wálẹ̀. Ẹ má fi tèmi judge. Bẹ́yìn bá ṣe fẹ́ kí skin yín ṣe wà ní kẹ́ ṣe sọ fún mi. Aṣọ ló pọ̀ ló yapa yìí, ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ. Ó yá, sales sales tí mo ṣe tẹ́ kó mi ní rútọ́, ẹ wá jẹ chips. Ọ̀rọ̀ irú àtẹ̀já kíka yẹn ṣe pa mí lẹ́yìn. Àbí mi pé ṣe làwọn èèyàn ti sọ pé Olúwa jẹ́ kí Lady K ṣe sales. Àbí mi pé ṣe làwọn èèyàn tí lọ́ ti gbàdúrà tì mí pé sẹ́ẹ̀ ó máa fi irú ìṣe sales ni. Kí ni mo sọ fún báyìí? Ilẹ̀ gbẹni kóńkó wọlé lọ́tún lọ́sì. Lady K, mo fẹ́ irú three pack. Lady K, mo fẹ́ irú two pack. Lady K, ẹni tó rà tó kéré jù ló ra two pack. I was like, ah ah, lórí pé mo ní mo fẹ́ ṣe sales, ojú èmi gan wá já. Èyí tó ń bọ̀ lọ́nà tí mo torí ẹ̀ wá ṣe sales kò ì dé o, ẹ ti kó torí mi tán. Anyways, ó sì kúke méjì. Òun ni ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, kò sí wàhálà. Mi ní tìtorí bó ṣe jẹ́ kí wá ní mi níta méjì náà ní six. Ṣẹ́rí irú yìí, one year, kò sí nǹkan tó máa ṣe. Ẹ rí i pé eléyìí yàtọ̀ sáwọn kan tí máa ń display àwọn ike ọlọ́mọ red ńláńlá yẹn, wọ́n ti kó gbogbo ẹ̀ tán, gbogbo ẹ ti bá sales lọ. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, kó tó di pé mo máa tún yí owó ẹ̀ sókè, ó wà available báyìí. Fáyín irú tí ẹ bá jẹ irú Lady K, ẹ ní ra irú ta mọ́. Ọlọ́run gbọ́, tí ẹ bá ra irú lọ́wọ́ mi, ẹ ní ra irú ta mọ́. Ó ṣùọ̀ fún mi gàrà tó ṣùọ̀. Ẹ ṣọ́ra bá mi wá warm water, kì í ṣe irú tẹ máa ní à Mo fẹ́ sebẹ̀ lọ́la, jẹ́ kí n soak irú mi lẹ̀ lálẹ́ yìí. No, ibi tẹ́ tí blend ata yín, ẹ sáré bomi gbóná sí i kẹ́ tó blend ata yín tó ti padà sí fresh one. Ẹ jẹ́wọ́ kẹ́ wo taste ẹ̀. Àwọn màmá mi alálùbáríkà ń pè mí, wọ́n ṣàdúrà fún mi nígbà tí irú dọ́dọ̀ wọn tó jẹ́wọ́ báyìí. Ah, àdúrà ni mo gbà, mí ò gbé pè. So ó sure fún mi pé kò sẹ́ni tó bá dẹ̀ tó rà ẹ lè ṣe pè fún mi, àdúrà lẹ máa fún mi because mo mọ̀ nǹkan tí mo ń tà fún yín. Nice irú tó wà pa òun ni. Tó bá sì gédé lílọ̀ náà ni ó wà available. Àlẹ́jà kankan mọ́lẹ̀ ju ẹja stockfish lọ. Àwọn tó ti ya yẹn nìkan la ní. Panla kíká o, Thailand fish o, Magana fish, gbogbo ẹ̀ kò sí kankan mọ́. Store ti gbẹ, ó ti gbẹ, store náà ó ti dry. Èlùbọ́ṣu kò sí, èlùbọ́ gẹ̀dẹ̀ kò sí, poundo yam àwọn kéékèèké small small pack báyìí ló kù, but ọjà wà lọ́nà. Àwọn small small pack báyìí ní poundo yam tó kù. Fùfú big pack ó ti tán. Ìtò wà lélẹ̀ 1.5 kg òun nìkan ló wà. This is Mama Choice plantain flour. Àwọn tó wà nìyẹn. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi, but mo nígbàgbọ́ ṣá pé either this week or next week ọjà wa máa dé padà. Màá tún wá pariwo, ẹja ti dé o, irú tuntun ti wà o. Tẹ́jà bá ṣe ń dé sí, irú náà máa dé because ọjọ́ ń bọ̀ lọ́nà ni. So ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Bó dẹ̀ jẹ́ àwọn àdìrẹ náà lẹ bá fẹ́. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí oṣù yìí, mo kí yín happy birthday. Ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ní agbára ọlọ́. Ẹ̀yin tẹ́ bá ṣe birthday, tẹ́ bá fẹ́ kí n post yín sórí page mi, ẹ send àwọn picture yín sí mi pé Lady K, èní ni birthday mi, àbí Lady K, ọ̀la ni birthday mi, màá post yín sí orí page mi gbogbo. Lágbára Ọlọ́run, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá tún fẹ́ ra àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan èlò àdúrà lọ́lọ́kan òjọ̀kan, ẹ̀yin náà ṣe kí ni, ẹ kàn sí mi, kẹ́ gbá mi láago wà ń bí báyìí. Ẹ wo ohun tó wà lókè oṣù tàṣọ ọgbẹ. Ẹni bá dákẹ́ tara bá dákẹ́, tó bá jókòó lè tẹ̀tẹ̀ rẹ̀ báyìí, ọmọ ó gọ́ nìyẹn o, ó gọ́ nìyẹn o. Ó better kéèyàn máa ṣe kí ni, kó máa protect ara ẹ̀ lẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí Afcas cream, àwọn cream pọ̀, ó yapa lóríṣiríṣi lóríṣiríṣi. This one is Afcas, Afcas Beauty Plus, Afcas Beauty Plus òun lélẹ̀. Mo ní Afcas whitening lotion náà, mo ní Afcas milk lotion, mo ní yẹn náà, mo ní wọn lóríṣiríṣi àwọn product. Ṣẹ́bẹ̀ yìí tẹ́ bá fẹ́ maintain skin yín, mo ní àwọn àṣírí product kan bíbà tí ò ní ever bà skin yín jẹ́ láíláí, tí ẹ ní regret wípé ẹ lò ó. Skin yín gangan òun ló máa jáde síta, skin yín máa tutù. Ẹ máa wo skin yín báyìí, ó máa wà pa, kò dẹ̀ ní fún yín ní green vein. Ẹ ní green vein, ẹ green vein kò ní sí, stretch mark kò ní sí, dark knuckle kò ní sí. Ẹ máa wo tèmi o, bí mo ṣe wà mí lẹ́ni tó wò mí àfi bàbá God. So ẹ má fi skin tèmi judge pé àwọn tó ń ta cream tó ò fine, tó ò pupa, báwo ni cream ẹ ṣe fẹ́ ṣiṣẹ́? Ẹ má wò yẹn. Ẹ má wò yẹn. Ẹ̀yin ẹ ṣe kí ni, ẹ believe in me, skin yín máa pupa, ó máa clean dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn. Bó dẹ̀ jẹ́ àwọn jewelries, àwọn wig lẹ bá fẹ́, gbogbo ẹ̀ ló wà available. Ẹ má wá gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi turn notification bell, kẹ́ dẹ̀ bá mi kọ opinion titi yín sí comment section. Ẹ ṣé gan, mo dúpẹ́, ó dàbọ̀.